Ayẹyẹ Ọjọ́ Ìmọrírì Àwọn Odò Lágbàáyé ni ó bẹ̀rẹ̀ pẹ̀lú ètò ìrúnisókè àti ìlanilọ́yẹ̀ tí wọ́n ṣe ní àwọn agbègbè tí iléeṣẹ́ Ògùn Ọ̀ṣun River Basin Development Authority ti ń ṣiṣẹ́, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ lọ gbin igi lẹ́bàá odò Kótópó lábẹ́òkúta. Àwọn tí wọ́n ṣe ìwọ́de náà ni wọ́n gbé oríṣiríṣi àkọlé lọ́wọ́, lára àwọn tó sọ pé "Má ṣe dí ojúnà odò, jẹ́ kí omi kí ó máa ṣàn lọ, dáàbò bo odò, jẹ́ kí wọ́n tàn kálẹ̀, dẹ́kun àti máa ṣe ìdọ̀tí sínú àwọn odò" àti àwọn àkọlé mìíràn ni àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọ̀hún ti ṣe ìrúnisókè fún àwọn olùgbé Alábàtà, àwọn tó ń gbé ní Camp àti àwọn tí ó ń lo ojúnà náà. Nínú ìdánilẹ́kọ̀ọ́ tó ṣe níbẹ̀, ààrẹ tẹ́lẹ̀ fún ẹgbẹ́ àwọn amójú-ẹ̀rọ tí wọ́n jẹ́ ti onímọ̀ nípa ti ọ̀rọ̀ omi, Ọ̀jọ̀gbọ́n Adéyínká Ṣóbọ̀wálé ni ó wòye pé oríṣiríṣi ìpèníjà ni ó máa ń kojú àwọn odò ní àgbáyé, tó wáá rọ gbogbo àwọn alẹ́nulọ́rọ̀ láti ṣèrànwọ́ láti lè mú àwọn ohun tó tàbùkù bá odò kúrò fún ìgbé ayé eléyìí tí ó dára. Ọ̀gá àgbà tó ń darí iléeṣẹ́ Ògùn Ọ̀ṣun River Basin Development Authority, Adédèjì Ashiru, tí wọ́n ṣojú fún níbẹ̀ ni ó ṣàlàyé pé dídáàbòbò omi àti àwọn ohun àlùmọ́ọ́nì tí ó wà nínú omi àti mímú ìran rere ìran ìrètí ọ̀tun tí Ààrẹ Bọ́lá Tinubu ṣẹ ni àwọn yóò túbọ̀ máa tẹ̀lé láti lè rí i pé àwùjọ wa wuyì ó sì jẹ́ eléyìí tí ó dùn gbé. Àkòrí àjọ̀dún ọdún ìmọrírì omi tọdún yìí ni "Omi tó mọ́, àwùjọ tó ní àlàáfíà". Yẹmí Dalemo ló jábọ̀ ìròyìn.